Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 10 oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìfẹ́ fún Ọlọ́run. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí 22 ẹsẹ̀ 37. Jésù sì wí fún un pé kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo inú rẹ fẹ́ Ọlọ́run Olúwa rẹ. Mátíù orí 22 ẹsẹ̀ 37. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé orin Dáfídì orí 63, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 8. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run mi, ní kùtùkùtù lèmi ó máa ṣàfẹ́rí rẹ, òǹgbẹ rẹ ń gbẹ ọkàn mi, ẹran ara mi fà sí ọ ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń pòǹgbẹ níbi tí omi kò gbé sí. Báyìí ni èmi ti wò ọ́ nínú ibi mímọ́ láti rí agbára rẹ àti ògo rẹ, nítorí tí ìṣeun ìfẹ́ rẹ sàn ju ìyè lọ, ètè mi yóò sì máa yìn ọ́. Báyìí ni èmi ó máa fi ìbùkún fún ọ níwọ̀n bí mo bá ti wà láàyè, èmi ó máa gbé ọwọ́ mi sókè lé orúkọ rẹ. Bí ẹni pé ìjà àti ọ̀rá bẹ́ẹ̀ ni yóò tẹ́ ọkàn mi lọ́rùn, ẹnu mi yóò sì máa fi ètè ayọ̀ yìn ọ́ nígbà tí mo bá rántí rẹ lórí ẹní mi, tí èmi sì ń ṣe àṣàrò rẹ ní ìṣọ́ òru. Nítorí pé ìwọ li ó ti ń ṣe ìrànlọ́wọ́ mi, nítorí náà ní òjìji ìyẹ́ apá rẹ ni èmi ó máa yọ̀. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ọkàn mi ń tọ̀ ọ́ lẹ́yìn gírígírí, ọwọ́ ọ̀tún rẹ li ó gbé mi ró. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan mo máa ń wòye, ṣé mo sì ní ìfẹ́ Ọlọ́run bíi ti tẹ́lẹ̀? Ṣé ìgbà kan wà tí mo ní ìfẹ́ rẹ̀ ju ìsinsìnyí lọ? Nígbà kan sẹ́yìn, ó wu ọ̀pọ̀lọpọ̀ nínú wa láti ṣe ohunkóhun fún un. Ebi àti tẹ́ ẹ lọ́rùn ń pa wá gidigidi. Kò sí iye ohun tí ó lè ná wa, a ó fi fún un kódà nígbà tí a kò ní nǹkan kan. Mo rántí àwọn ọjọ́ tí a máa ń ní ìpéjọpọ̀ àwọn adarí ẹ̀kọ́ Bíbélì tí a ó sì gba ọrẹ. Láti inú àwọn ọrẹ náà, wà á rí i pé tí wọ́n bá ní jù bẹ́ẹ̀ lọ, wọn yóò fi sí i. Arákùnrin kan fi bẹ́líìtì rẹ̀ sílẹ̀ torí kò ní owó kankan láti fi sílẹ̀. Báwo ni ìfẹ́ rẹ fún Ọlọ́run báyìí? Ǹjẹ́ ó pọ̀ sí i tàbí ó kéré jù ti tẹ́lẹ̀ lọ ni? Àwọn ènìyàn kan wà tó jẹ́ wípé nígbà tí wọ́n di àtúnbí, wọ́n lè jó taratara ní àsìkò ìyìn àti ìjọsìn, láì wò bóyá ẹnikẹ́ni ń wò wọ́n. Ní báyìí wọn kò tilẹ̀ lè pariwo hallelujah sókè ohùn wọn. Kò sí bí ó ti wù kí ènìyàn tóbi tó, kò jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Tí ènìyàn bá tóbi jù láti jó fún Ọlọ́run, ó lè pinnu láti fi hàn fún ẹni náà pé ó ṣe kékeré, pé kò jẹ́ nǹkan. Ní ọjọ́ kan, mo béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa, Dáfídì ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun tó burú jáì, kódà ju Sọ́ọ̀lù lọ. Síbẹ̀ ó wí pé Dáfídì ni ẹni bí ọkàn rẹ nígbà tí o kò sì sọ bẹ́ẹ̀ nípa Sọ́ọ̀lù.
Mo mọ̀ wípé o kì í ṣe ojúsàájú, ṣùgbọ́n mo fẹ́ mọ ìdí rẹ̀. Ó fèsì, kí ni Dáfídì ṣe nínú ìwé Sámúẹ́lì kejì orí 6 ẹsẹ̀ 14? Mo fèsì, ó jó pẹ̀lú gbogbo agbára rẹ̀. Nígbà náà ni ó béèrè, ǹjẹ́ o lè fi ibì kan hàn mí nínú Bíbélì níbi tí Sọ́ọ̀lù ti jó fún mi? Nígbà náà ni mo mọ ìdí tí Ọlọ́run fi kọ Sọ́ọ̀lù sílẹ̀. Kì í ṣe nípa ijó bí kò ṣe nípa ọkàn ènìyàn nígbà tí Ọlọ́run bá gbé e ga. Ìfẹ́ Dáfídì fún Ọlọ́run ń pọ̀ sí i bí ó ṣe ń ga sí i nígbà tí ìfẹ́ Sọ́ọ̀lù ń kéré sí i bí ó ṣe ń ga sí i. Èwo nínú àwọn méjèèjì wọ̀nyí ni ìwọ jẹ́? Tí ìfẹ́ onígbàgbọ́ fún Ọlọ́run bá ń kéré sí i, kò ní pẹ́ tí irú onígbàgbọ́ bẹ́ẹ̀ yóò fi sẹ́ Ọlọ́run. Ó sì lè yọrí sí kí Ọlọ́run kọ irú ẹni bẹ́ẹ̀. Tí o kò bá gbà mí gbọ́, ka ìwé Fílípì orí 1 ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10. Èyí sì ni mo ń gbàdúrà fún pé kí ìfẹ́ yín kí ó lè máa pọ̀ sí i síwájú àti síwájú nínú ìmọ̀ àti ìmòye gbogbo. Àdúrà mi àti ìfojúsùn mi fún ọ ni pé kí ìfẹ́ rẹ fún Ọlọ́run máa pọ̀ sí i ní gbogbo ọjọ́ ayé rẹ ní orúkọ Jésù. Àmín. Kókó inú ẹ̀kọ́ yìí: jẹ́ kí ìfẹ́ rẹ kí ó máa pọ̀ sí i fún Ọlọ́run bí o ti ń dàgbà nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí. Nítorí náà gbàdúrà, Bàbá jọ̀wọ́ jẹ́ kí ìfẹ́ mi fún ọ máa pọ̀ sí i ní ojoojúmọ́ ní orúkọ Jésù. Àmín. Orin Gba ayé mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Mátíù orí 25 lónìí àti orí 26. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ẹ bí o ti ń kà á ní orúkọ Jésù.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.
Ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.